Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run ọba ọba adẹ́dá láti fún ọ láǹfààní lẹ́ẹ̀kan sí láti ti pàdé lójúlé iṣẹ́ wa ní ojúlé iṣẹ́ yín Sunna TV Yorùbá ní ìlú Kútọ́nù. Lórí ètò yín, ètò wa nínú ètò abala tàmà èyí tó ní ọ̀kárí nínú. Mo kí gbogbo àwọn olólùfẹ́ pátápátá níbi tẹ́ ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ mi pàápàá náà, etí náà ò ní di. Èmi náà ò ní fẹnu lẹ̀, èmi náà ò ní fẹsẹ̀ lẹ̀ kí wọ́n á fẹnu kọ láti wá gbára Ọlọ́run. Mo kí gbogbo wa ní kíkẹ́ ẹlẹ́sìn Ọlọ́run lẹ́ni tí sọ wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn ìgbà tí a kí ara wa tán, mo kí àwọn tiwa nílùú Kútọ́nù pátápátá. Mo kí àwọn tiwa ní Pẹ́kà jíjí Kárẹ̀fù. Mo kí àwọn tiwa ní òkun Sẹ̀mẹ̀, Sẹ̀mẹ̀ Kárẹ̀fù, Sàmì bọ́dà. Mo kí àwọn tèmi o ní Jìrẹ̀gbé láì kò dábì kankan sí. Bákan náà mo kí wọn nílùú olórúkọ mẹ́ta, Porto Novo. Mo kí wọn ní Misrete, mo kí wọn ní Bonu Àjòhùn, mo kí wọn ní Dangbo, mo kí wọn ní gbogbo àdúgbò tó wà ní tó yí Kàrífù Misrete ní ọ̀tún ní àti àlàáfíà, ọ̀tún àtòsì. Mo kí wọn, mo kó ń bẹ̀, mo kí yásùlù wa nílùú Takàn. Mo kí àwọn ìmáàmù wa nílùú Takàn, mo kí ustaṣu ní Takàn. Mo kó ń bẹ̀, mo kọjá sílùú wa nílùú Sàkété, ṣe òkókó mọ́kà tó mọ̀ róró lọ́dọ̀ tiwọn. Mo kí wọn o, mo kí àwọn afáwa nílé, mo kí àwọn dàkátàrà ń bẹ̀. Bákan náà mo kọjá sílùú wa nílùú Ìta Àjẹ̀bú. Mo kí ìmáàmù wa nílùú Ìta Àjẹ̀bú. Mo kí àwọn kòtè tí ọ̀nà tó lọ lẹ́gbẹ̀ẹ́ Ìta Àjẹ̀bú ni àgbẹ̀dẹ ní igbó àbíkú ní àti gbogbo àdúgbò náà láì kò dẹ́ni kankan sí. Mo padà wá síta Ìjẹ̀bú, mo kò yá ó di ìpínlẹ̀. Mo kọ́ nílùú ìpínlẹ̀, mo kí àwọn afáwa, mo kí àwọn ìmáàmù wa, mo kí àwọn ọmọ ìyá pátápátá nílùú ìpínlẹ̀, gbogbo àwọn tó máa ń pè wá nílùú ìpínlẹ̀, mo kí àwọn náà. Mo kọjá sínú ìlú ìpínlẹ̀ gangan, mo kí wọn nílùú wa tá à ń pè Fòdìtì. Mo kí gbogbo Fòdìtì pátápátá láì kò dẹ́ni kankan sí. Mo kí ìmáàmù wa Fòdìtì. Mo kí wọn láwọn ìgbèríko tó yí ká Fòdìtì nì, òkè jíyá kékeré, òkè jíyá ńlá àti gbogbo pátápátá láì kò dẹ́ni kankan sí. Mo padà síta sí ìpínlẹ̀ padà. Mo kọjá sílùú wa nílùú Mówódání. Tó bá fẹ́ jẹun tá à ń gbé ní àyìn, kì í ṣe ọ̀fẹ́, kò bá ọ̀fẹ́ dé rárá. Mo wẹ̀ lọ́wọ́ kọ́ wa rajà. Mo kọ́ nílùú ìta ìlú Ìtajẹ̀bú, ìlú ìpínlẹ̀, ìlú Mówódání. Mo kó mẹ́, mo kí wọ́n nílùú wa nílùú Ànábì Pàtẹ, táwọn kan pè ní Ògún Pàtẹ, táwọn ọmọ ya mùsùlùmí ní ó ti Ànábì lọ pàtẹ síbí. Ànábì ni ó pàtẹ pẹ̀lú ògo Ọlọ́run, tànábì sì ni ó borí. Sọpọ́lọ́ sọ pé walaqad sabaqat kalimatuna li ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana lahumul ghalibun. Mo kó mẹ́, mo kí àwọn ọmọ yàrá nílùú ìlú Pòbẹ́, mo kí àwọn afá níbẹ̀, mo kí àwọn ọmọ afá.
Mo kí àwọn fámílì àfáwa wọ́n kú àsẹ́yìndè. Mo kí ìmáàmù wa nílùú Ìpòbẹ́. Mo kí àwọn ọmọ ìyá wa tá bá kó Ìpòbẹ́ tẹ́rẹ́rẹ́ báyìí. Mo kí wọn ní apá ọ̀tún ni tí wọ́n bá lọ sí Ọ̀họ̀rí. Mo kí wọn ti délé dò tó wà ní Ọ̀họ̀rí láì kò dẹ́ni kankan sí. Mo padà sí kó mẹ́, mo padà sí ọ̀dọ̀ àwọn àfáwa nílùú Wẹ́rẹ́. Mo kí ìmáàmù wa nílùú Wẹ́rẹ́, mo kí àwọn dòkítọ́rù nínú ilé mẹ́, mo kí gbogbo àwọn ọmọ ìyá pátápátá, àwọn àsátìsá nílùú Wẹ́rẹ́ kò dédé àsìkò yìí. Mo kí gbogbo èèyàn lólùfẹ́ láì kò dẹ́ni kankan sí nílùú Wẹ́rẹ́. Mo kó mbẹ́, mo kí sí ìlú wa nílùú Kétu. Mo kí àwọn bàbá wa ìmáàmù nílùú Kétu. Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́, kó jẹ́ kí á tó lẹ́yìn wọn pẹ́, kó mọ̀ mọ́ wá kó lẹ́yìn wọn báyọ̀ lọ́la tó agbára rẹ̀, kó má jẹ́ káà náà má fi wọ́n sàwátì ọ̀la ìkú méjì Ọlọ́run. Mo kí gbogbo àwọn mùsùlùmí nílùú Kétu láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn lápá ọ̀tún àbádékárí fún bẹ́ẹ̀ tá a kọjá sí apá ọ̀tún tá a lọ ní kànga ìlara, mo kí wọn bẹ́ẹ̀, àbí ìlara kànga, mo kí wọn bẹ́ẹ̀. Mo kó wọn bẹ́ẹ̀, mo kí wọn ní apèdèpọ̀ àwọn náà kò dédé àsìkò yìí. Mo kí gbogbo mùsùlùmí tá a bá dọ̀ tá a kó mẹ́ta kọjá sí ìlú wa nílùú Dasasume, mo kí wọn Dasa, mo kí wọn ní ìlú ọmọ ìyá mi tí máa ń jẹ́ tí wọ́n ti máa ń sọdún yẹ́ yìí, ìlú Sàṣẹ̀rẹ̀ Fìzọ́, mo kí wọn kú dédé àsìkò yìí o. Mo kó ń bẹ́ẹ̀, mo kí wọn nílùú wa nílùú Sàvẹ́, mo kí wọn nílùú Àǹtẹ́, mo kí wọn nílùú wa nílùú Pira, mo kí wọn nílùú wa nílùú Àpásì, mo kí wọn nílùú wa nílùú Basila, mo kí wọn nílùú wa nílùú Mọ̀nìgírì àti gbogbo àwọn agbègbè rẹ̀ àti gbogbo àwọn ìgbèríko tó wà bẹ́ẹ̀. Mo kí wọn nílùú wa nílùú Jugu, Nàtí, mo kí wọn bẹ́ẹ̀. Kódà mo kí wọn nílùú wa nílùú Paraku. Mo kí gbogbo àwọn mùsùlùmí nílùú Paraku láì kò dẹ́ni kankan sí. Mo kí gbogbo mùsùlùmí láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn nílùú ọjà àrísìkí. Mo kí ẹ̀yin ọmọ ìyá tẹ́ ń tà tẹ́ ń rà àtàjèrè àràjèrè lẹ́ẹ̀mọ̀ta ọ̀lẹ́tọ́ agbára Ọlọ́run. Mo kó mẹ́mọ́ gbogbo àwọn tó wà nílé láì kò dẹ́ni kankan sí, àwọn tó wà ní ẹ̀yìn odi Nàìjíríà ni, torí pé àwọn ló wà lápọ̀ ọ̀tún wa. Ọlọ́run, mo kí àwọn ọmọ ìyá ní Nàìjíríà. Ọlọ́run má jẹ́ kí ilẹ̀ yóò dàrú, Nàìjíríà náà má jẹ́ ó bàjẹ́ ọlá tó agbára Ọlọ́run. Mo kí gbogbo àwọn ọmọ ìyá pátápátá ní Nàìjíríà láti ibùwọ̀ oòrùn ní débùyọ̀ oòrùn. Mo kí àwọn tó máa ń pè wá láti Jos, àwọn náà kò dé lásìkò yìí o. Mo kí gbogbo àwọn ọmọ ìyá pátápátá láì kò dẹ́ni kankan sí Nàìjíríà. Mo kó Nàìjíríà, mo padà wá sílùú wa nílùú Togo bí báyìí. Mo kí wọn ní Togo, mo kí wọn ní Togo, mo kí wọn ní Niger, mo kí wọn ní Burkina, mo kí wọn ní Mali, mo kí wọn ní Senegal, mo kí wọn ní gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ wa láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn ní Gabon, mo kí wọn ní Congo. Bákan náà mo káwọn tó wà lẹ́yìn odi, France ní, Grand Britain ní, America ní, Australia ní, Spain ní, Allemagne ní, gbogbo pátápátá mo kí láì kò dẹ́ni. Mo kí wọn ní Papua New Guinea náà, àwọn náà kò dé àsìkò yìí. A ti dé bí a ṣe máa dé lórí àkọ́tún ètò wa, ètò yìí táwọn tó ní ọ̀kárẹ̀ inú. Èmi ọmọ ìyá náà ni Abdulrahim Albadawi náà ni mò ń náà ni mo tún nípàdé pẹ̀lú yín lẹ́nìí lórí àkọ́tún ètò yìí. Ẹ pè mí lórí nọ́mbà tó fi máa ń pè wá ní 54 àbí 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71, 56 44 39 11. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kẹ́ bá mi dá sí i lórí ètò yín, ètò táwọn tó ní ọ̀kárẹ̀ inú. Mo kí gbogbo yìí láì kò dẹ́ni kankan sí o. Mi ì lè bẹ̀rẹ̀ ètò yìí láì kò bẹ Ọlọ́run fáwọn tó ń lò ń sáàbì fojú lè ṣe Sunna TV Yorùbá. Àwọn nǹkan mẹ́ta yìí, àjálù bú Ọlọ́run ní sàdáwò fún yín o. Orí ibú torí òní gbẹ̀yìn Ọlọ́run ní má fi sàdánwò fún yín o. Kádàrà bú Ọlọ́run má jẹ́ kó lè yín lórí o. Ọlọ́run má jẹ́ kọ́ta ọ̀rẹ́, má jẹ́ kí ìmọ̀ràn ọ̀tá jẹ lórí yín o. Ọlọ́run tó agbára Ọlọ́run. Mo ṣe tọrọ fáwọn àwọn tọ́lọ́run lò ń sáàbì yìí tí wọ́n jẹ́ àwọn tọ́lọ́run lò ń sáàbì tó yẹ kí ojúlé ọ̀kankan Mẹ́kà àti Sunna TV wa náà ń sàmọ́ rorò ni. Mo bẹ̀ lọ́run fún ẹni tó jẹ́ Mushriful Am Dr. Abdulrahim Shitu Thani, ọba tó ní àánú lọ́dọ̀ kó bá ṣàlékún àánú ẹ̀ lórí wọn, tó ní ìsọlọ́dọ̀ kó bá fi sọ ẹ̀sọ́ wọn. Bákan náà kọ́yẹ́ kíta àwọn ọmọ ojú tí wọn náà lọ láìkú méjì Ọlọ́run. Mo ti dé báyìí lórí nọ́mbà tá a fi máa ń pè mí oní 56 44 39 11, 56 44 39 71. Àwọn táwa láti ìlú Anglophone, Nàìjíríà, Ghana, Cameroon, gbogbo tó ti sọ anglais, Ẹ ṣáà ti sọ +226, 229, +229, kẹwàá dá àwọn nọ́mbà yẹn 56 44 39 71. Àwọn táwọn sọ Faransé, francophone, +229 làwọn ṣe tẹ́ pé kì í ṣe Benin láti fẹ́ pè pẹ̀lú àyọ̀ǹda Allah, á kàn fi 56 44 911 wa kún ni a sì wọlé pẹ̀lú àyọ̀ǹda Allah. Donc ètò yín náà ni ètò wa ní bá mi dá sí lórí tá a mọ̀ tó ní ọ̀kárí inú ká béèrè kẹfẹ́sì tẹ́ bá gbà ká kí n pé ẹ ṣeun, Ọlọ́run kó bá sọ ẹ́ lẹ́sìn dáadáa. Àwọn nǹkan díẹ̀ tá a bá ní ká fún yín. N tó ṣe pàtàkì lórí ètò yìí ni pé báwo láti gbẹ́sùn Ọlọ́run yìí. Wọ́n wá rí pé kò ní í dá pé gbogbo ẹ̀ wáàsí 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 náà ni wọ́n á gbélé iná sínú ẹ̀ ká máa dọ́gbọ́n bẹ̀rẹ̀ alẹ́ nǹkan tó ṣe pàtàkì ni. Bákan náà ká sì máa wò ẹni tó bá mọ̀ ká sọ pé mọ̀, ẹni tó bá ti mọ̀ ká tó tún ṣe díẹ̀ sí, torí pé ìmọ̀lú ní Islam kì í sọgbọ́n, kì í sọjọ́ orí. Òyìn fàtà níbi sọ fún wa pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni rẹ máa ń fún orí ayé àtàlùkìyà máa fún, yóò fún lágbọ̀ọ́yé ẹ̀sìn. Àgbọ́yé ẹ̀sìn náà ló jẹ́ wá lógún lójú lè ṣe wá bíbáyìí. Èyí ló fà á làwọn olóòtú náà fi wò pé kí lè náà máa wáyé. A ní kábàámọ̀ pẹ̀lú ọ̀ǹda Ọlọ́run tẹ́ bá dá sí owó tá a ná tá a fẹ́ ra credit ànábọ̀ ni Allah ṣe fún wa, torí pé Ọlọ́run sọ fún wa pé ma anfaqtum min shay'in fahuwa yukhlifu. Ntẹ́ bá ná lójú ọ̀nà pé ẹ fẹ́ gbọ́ ẹ̀sìn yìí, àbẹ ẹ fẹ́ kọ́ ẹ̀sìn yìí, àbẹ ẹ fẹ́ ṣàtìlẹ́yìn fẹ́ sí Ọlọ́run, kì í ṣànídànù, kì í ṣànídànù. Inú àyà mi bí Ọlọ́run wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah huwa khairan wa a'zama ajran. Ọlọ́run tẹ́ bá ti wájú fúnra yín inú dáadáa, ẹ bẹ̀ wọ́jú Allah. Ntẹ́ ti wájú gẹ́gẹ́ lólórí jù, òun sì ló tóbi jù ńláda. Torí díẹ̀ yìí, ẹ pè mí lórí 56 44 911 kí ẹ bá mi fi dá sí ètò yìí. Ètò yìí ni o, ètò tá a mọ̀ tó ní ọ̀ká rẹ̀ nù. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Allah tó ní ẹ̀san yóò bá mi san yín lẹ́san dáadáa. Allah tó ní ẹ̀san kò ní jẹ́ kí ẹ fẹ́ ládàkù tó bá dàrí kìyàmọ́ ọ̀la tó bá gbára rẹ̀. Ẹ ra kìrìdí fáwọn ọmọ kí wọ́n pè mí, kí wọ́n bá mi dá sí ètò yìí. Ìbéèrè tó sẹ́lẹ̀ ń kẹjọ ni mo ní, kódà táwọn ọmọ kékeré náà ń bẹ lọ́dọ̀ mi kò lè yọ̀ǹda Allah. Tabati àtún ara àwọn tó yẹ pé hufazu li kitabillah fàyà marhaban, ẹ máa bọ̀, ilé yín náà lẹ́wà. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911 56 44 39 71. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn o, tẹ̀mí bá mi dá sí, ẹ pè mí. Allah yóò sàn ní sí dáadáa. Àjọjẹ ni Yorùbá sọ pé máa ń dùn. Yorùbá ní àjọjẹ ni máa ń dùn, ìyẹn ni pé àdánìkànjẹ kì í dùn nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí tòun náà. Allah tó ní ẹ̀san yóò bá mi sàn lẹ́sìn dáadáa o. Ẹ pè mí lórí 56 44 911, 56 44 911. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá sí. Barakallahu fina jami'an, jazakumullahu anni wa anil islami khairan. Ẹ pè mí lórí ètò yìí, ètò tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ nù. Mo ti dé o, mo sì máa ń dé, èmi ni mi máa wá bí Yorùbá ṣe máa ń sọ, ẹ̀yin náà la máa bá. Ọlọ́run kò ní jẹ́ ká fi ẹnìkan kan dárò ẹnìkan náà méjì ọ̀làtọ̀ agbára Ọlọ́run. Bákan náà mo tọrọ fún àwọn technician tó yẹ ká máa rí mi nílé, tó yẹ ká máa gbọ́ mi, tó yẹ pé lórí YouTube yìí lẹ ti fẹ́ wo direct náà, fàyà marhaban, ó wà possible. Ẹ sá ti lọ sórí YouTube, ẹ kọ Sunna TV Yorùbá, yóò gbé direct náà wà fún yín, ẹ láǹfààní àti wò. Bí wọ́n bá fẹ́ pè ẹ ti ní portable kan lẹ́gbẹ̀ẹ́, ẹ máa fi yẹn wò, ẹ sì máa bá ẹ máa fi ẹ̀mí bá lọ. Ẹni tí yóò náà bá rí pé tó èmi ò fẹ́ béèrè béèrè, mo fẹ́ kọ́ ẹ̀sìn ni, kó náà ó jókòó. Ṣé TV ni wọ́n pè é? Jókòó, ó kọ́ pẹ̀lú ọ̀ǹda àlá, sáà ti mú gègé ẹ lọ́wọ́ tó bá mọ nǹkan kọ, tó bá mọ nǹkan kọ, sáà ti jókòó kó farabalẹ̀, kó máa fi làákàyè dè pẹ̀lú ọ̀ǹda àlá. Á kọ́ ẹ̀kọ́ pẹ̀lú ọ̀ǹda Ọlọ́run. Báwo la ṣe kírun tí irun yóò fi tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà, ó ṣe pàtàkì. Ìyẹn fà tó ń sọ Ọlọ́run sọ fún wa pé sallu kama ra'aytumuni usalli, mo ṣe ń kírun ní ká ẹ ṣe máa kí o, bẹ́ẹ̀ ṣe pé mò ń kí kẹ́yìn náà kí tiyín dọ́ńkọ́. Ó ṣe pàtàkì lórí bí ká kírun wa, mo ń ṣe Ọlọ́run náà ṣe máa ń kí tiẹ̀ kàlẹ́bà rẹ̀ sàn gbà, torí pé ẹnìkan kì í mọ̀ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ o, ẹnìkan ò lè mọ Islam ju anabi sallallahu alayhi wa sallam lọ, tó pé òun lọ́lọ́run fi rán, òun ni Ọlọ́run fi ṣe kíni ló fi Islam rán. Ẹ pè mí, mo ti dé báyìí lórí àkọ́tún ètò yìí ní ètò wa, ètò táàmà tó ní ọ̀kárẹ̀ inú, ẹ bá mi dá sí.
56 44 39 11 òní nọ́mbà tá a fi ń pè mí. Ẹ pè mí o. Jazakumullahu khairan. Assalamu alaikum wa rahmatullah. Ọlọ́wọ́ bá sì ni ẹ bá ń gbé sókè tẹ́lẹ̀ nǹkan bá ti wà.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìlámù.
Náà ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀, ẹ kú ìfẹ́ tẹ ní sí ẹ̀sìn Ọlọ́run. Ètò náà ni ètò wa, ètò tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ inú òun náà ni ló wà lójú ọpọ́n tí ẹ̀ ń wò báyìí káàkiri tẹ̀ tí ń wò wá. Ọ̀rọ̀ wa náà ni ọ̀rọ̀ yín náà ni ọ̀rọ̀ báwo la ṣe rírun kí tí yóò fi jọ tó ń ṣe Ọlọ́run. Torí pé Ànábì sọ fún wa pé awwalu ma yuhasabu bihi al-abdu yawma al-qiyamah as-salah. Ní tí wọ́n kọ yẹ̀wò nú ẹrú ẹrú tó ń jọ al-qiyamah onírun tẹ́ pé run ni àfi ká kí wọ́n ṣe Ọlọ́run ṣe máa ń kí. Kódà Ànábì ni tí ìrun náà bá da, gbogbo sẹ́yìn ikú ni ó da, tí ìrun ò bá da sẹ́yìn ikú náà lọ́mọ jẹ́ kí yá ṣàṣedànù. Ìmọ̀sí ló ní ẹ̀sìn wa yìí, mo sì sọ lẹ́ẹ̀kan, kì í sọgbọ́n orí. N tá a máa ń kọ́ ní ẹ̀sìn Ọlọ́run, tá a máa ń kọ́ ní irun. A kọ́ báwo la ṣe gbẹ́sìn Ọlọ́run yìí, báwo la ṣe kírun tí ó fi jẹ́ àtẹ̀wọ́gbà, báwo la ṣe kírun tí ó fi jẹ́ àtẹ̀wọ́gbà, gbogbo ẹ̀ la lọ kọ́. A sì ní ilé kí ó méjì, Madrasatu Muhammadiyya náà ni bẹ́ẹ̀ náà láti kọ́ lọ́dún sí Ọlọ́run, torí pé òun làáfàá wa, àláàfáà méjì, òun sí Ọlọ́run làáfàá wa. Èyí fàtúnjá sí pé ọ̀rọ̀ ọ̀run òun náà ni a máa bára wa sọ ní ṣísẹ̀ntẹ̀lé. Ẹ pè mí lórí 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71. Nọ́mbà mi náà nìyẹn tí a fi ń pè mí lójú iléeṣẹ́ wa Sunna TV Yorùbá. Ẹ pè mí, àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa ń ṣẹpẹ́, wọ́n mú mi wá sọ́dọ̀ mi. Èmi náà sì fún yín béèrè, àjọ máa wò síra wa. Tẹ bá mọ̀ tàbí ẹwà ní ẹ̀mọ́ àjù pẹ́ fọlọ́hún.
Ẹni tó wá fún náà sí àpè ẹ mójútó, ẹ mọ́jọ ẹ mọ́ wà láìkò mọ̀ nígbà tẹ́tí mọ́. Tí èèyàn bá sì mọ̀ náà ni bá dààmú, èmi ò explique ń ṣàlàyé ẹ̀ pẹ̀lú ọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run bá sì ní oyè wù wá. Torí di èyí, ọ̀rọ̀ ọ̀run náà ni àwa ń di ẹ̀. Sẹ́yìn pé irun tó kó tí ó orúkọ mọ́ irun, ìmọ̀ra náà ń bẹ ń bẹ, ìmọ̀ra ń bẹ ń bí irun. Gbogbo ẹ̀ náà láàjọ máa bìrà wa léèrè lórí nọ́mbà tó fi máa ń pè mí bí oní rẹ̀ fi máa pè mí oní 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí Sunna TV Yorùbá náà ni mo wà. Ibẹ̀ náà ni a kalẹ̀ sí lójúléṣẹ́ wa ní ojúléṣẹ́ yín, Sunna TV Yorùbá. Ẹ bá mi dá sí ètò yín náà ni ètò táàmà tó ní ọ̀kárẹ̀ inú. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Ẹ má dá mi dá àtòrí pé ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ní máa jẹ́jẹ́ mọ́. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Gbogbo ẹ̀yin tí wà nílùú Paraku, mo kí ẹ̀yin náà. Ìlú Júgù mo kí yín, ìlú Nàtítẹ́ngù mo kí yín o. Ẹ kú dédé wòye, ẹ̀sìn kú ọ̀rọ̀ ẹ̀sìn. Mo kí wọ́n nílùú Pera, mo kí gbogbo àwọn ọmọ ìyá pátápátá láì kò dẹ́ni kankan sí. Mo kí wọ́n wà nílùú Pera, ẹ kú dédé wòye o. Ètò yìí ni ètò wa ni ètò tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ inú. Òun náà ló ń dé sójú wòrán yín báyìí lórí ìkànnì Sunna TV Yorùbá. Ẹ pè mí, nọ́mbà tẹ́ fi máa dá sí ní 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71, 56 44 39 11. Nọ́mbà mi nìyẹn tí ẹ fi máa pè mí, tí ẹ fi dá sí ètò tẹ̀lé. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ọba tó ní ẹ̀san yóò bá mi sàn yín lẹ́sìn dáadáa. Ẹni tó wà lójú òpó mi máa wọlé. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salam.
Ẹ dákun, bó lẹ ti ń pè mí?
Bon, moi, jẹ́ nẹ comprends pas Yoruba.
Ah, c'est une émission Yorùbá.
C'est une émission Yorùbá.
Oui.
Nous qui parlons français maintenant, ça nous plaît bien dé participer à l'émission.
Ce n'est pas un problème, Inch'Allah. On va dire ça à notre directeur, ils vont voir comment ils vont faire.
Ah, d'accord.
Merci.
D'accord.
Ok.
Salam alaikum.
Wa alaikum.
Nous apprécions bien vos émissions.
Merci, qu'Allah vous récompense.
Amen, amen.
Jazakallah khairan.
Amen.
Naam, ètò yìí náà ni a wà lórí rẹ̀. Ètò wa, ètò táàmà tó ní ọ̀kárí inú. Mo kí àwọn ọmọ ìyá tó pè wá tí wọ́n ní àwọn onítàn sọ fètèfètè ò gbédè dáadáa. Àwọn tó gbèdè ti gbọ́n lé inshallah ta'ala. Àmọ́ inshallah. Ẹni tó àlejò kó mi ẹ máa wọlé. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, kí lorúkọ yìí?
Furqan.
Furqan kini? Furqan kini o?
Busari.
Busari.
Ẹ.
Busari.
Naam.
Tayyib. Níbo la ti ń pè mí?
Látàjàṣẹ́.
Àjàṣẹ́. Furqan.
Naam.
Ọdún mélòó ni? Mashallah. Alóòlù bẹ́tẹ̀ ni àbí Furqan ó padà wá? Ẹ pè mí lórí nọ́mbà tí ẹ fi máa ń pè mí yẹn, 56 44 39 11, lórí abala tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ nù. Mo kí Furqan, ṣùgbọ́n tí mi rò kọ́ ni ó ṣe yẹn kò yẹ kókó lórí òpó yẹ kó gbà béèrè ni sàkó àwọn búsà yìí tèmi máa yẹn ni. Barakallahu fikum jami'an. Ẹ ṣeun. Nọ́mbà tẹ́ fi bá mi dá ṣètò ní 56 44 39 11, 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi ń pè mí nìyẹn lórí ètò abala tá a mọ̀ tẹ̀ní lójú iléeṣẹ́ TV Sunna TV Yorùbá. Bẹ́ẹ̀ ni mo ti ń kàn sí yín lórí àkọ́tún ètò tí wọ́n pè ní tààmà tó ní ọ̀kárẹ̀ inú, ètò tààmà tó ń dé sí ojú wọn wa báyìí lójú Sunna, lórí amóhùnmáwòrán Sunna TV Yorùbá náà ni a ti ń kàn sí yín. Ẹ bá mi dá sí, èmi nìkan ò lè dá sí. Ètò yìí ètò gbogbo wa ni. Àjọṣe sì ní máa dùn àbí àjọyẹ ní máa dùn. Wọ́n ní bí àlejò bí àlejò ni wọ́n ní àlejò ọwọ́ kan, wọ́n ní ò lè gbẹ́rù dórí àìrí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ọba tó ní ẹ̀sìn bá mi sẹ́yìn nísìnyí dáadáa o. Jazakumullahu khairan. Owó tí ẹ bá ná sídìí pé ẹ fẹ́ kọ́ ẹ̀sìn Ọlọ́run àbí ẹ fẹ́ gbọ́ ẹ̀sìn Ọlọ́run yìí, kì í ṣànádànù gẹ́gẹ́ bí mo ti sọ níbẹ̀rẹ̀. Owó tí yẹn tọ́jú pamọ́ síbi kan ni.
Tí yẹn lọ banjọ́ dájọ́ ká sì náwó sídìí ẹ̀sìn kò ní kéèyàn di tálákà àbí olówó àná rárá. Ẹ bá mi dá sétò yìí èrè 56 44 911 56 44 39 71. Nọ́mbà tá a fi ń pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá sí. Barakallahu fikum jami'an wa fina, jazakumullahu anni wa anil islami khairan. Ẹ pè mí lórí 56 44 911 56 44 39 71. Nọ́mbà tá a fi ń pè mí nìyẹn lórí ètò yín, ètò wa, ètò táàmà tó ní ọ̀kárẹ̀ inú. Ẹ pè mí, ẹ̀yin lọ́wọ́ bọ́tìnì mi, ẹ bá ń wà sẹ́pẹ́ ńbẹ̀. Tẹ́lẹ̀ kan wá ti pè, ẹ sáfẹ́ ránṣẹ́ sí mi báyìí. Ọba tó ní ẹ̀sìn ọba mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Jazakumullahu khairan. Ẹ̀yin yẹn mi, mo ti wà lójú òpó yìí, ó ti tó nǹkan bí ìṣẹ́jú mélòó díẹ̀. Ẹni tó wà lójú òpó mi, ẹ má wulẹ̀, ẹ má wulẹ̀. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí lorúkọ yín?
Musa Ifurkon.
Ó padà wá bí?
Naam.
Ọdún mélòó ní?
14 ans.
Barakallahu fik. Furqan.
Naam.
Ṣàlàyé fún mi báwo la ṣe máa ń kírun. Sọ fáwọn tó ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ìkan kúrò lẹ́gbẹ̀ẹ́ wọ́n pẹ̀tù bí mi báyìí, wọ́n ń dà mí láàmú báyìí.
Mama kì í kó mbẹ.
Ok.
Alo.
Mò ń gbọ́ ẹ.
Bí wọ́n máa ń kírun gbà á gbé kamọ̀.
Gbé lórí àlùwàlá, báwo la máa ń ṣàlùwàlá gbà?
Wọ́n ti ń pè ní wíwà. Àkọ́kọ́ aṣàrà àkọ́ bísíláì.
Tayyib.
Arábẹ̀rẹ̀ ṣàrà aṣíwọ́ mẹ́ta, ẹnu mẹ́ta, imú mẹ́ta, arábọ́jú mẹ́ta, kátó fọwọ́ mẹ́ta.
Ọwọ́ tó ń bẹ.
Ná.
Ọwọ́ nìyẹn.
Ọwọ́ afọwọ́gbà mẹ́ta.
Èyí báyìí ọwọ́ náà máa ń pè.
Ná.
Ṣé ọwọ́ náà máa ń pè é báyìí?
Là.
Kí wọ́n ń porúkọ ẹ̀? Àfòkọ́nù tó ti lọ. Barakallahu fikum. Ẹ ṣeun. Ẹ̀rí kò sí ní tó lẹ́nu tí mo mú wá níta tí máa ń ṣe gbogbo àná ni báwo la ṣe máa ṣe dáadáa. Ẹ̀yin ló fà la fi tẹnu mọ́, torí pé bá a bá ti kọ́ ọmọ lẹ́sìn wa, àfàìmọ̀ ni kó má ṣe nǹkan mi lẹ́yìn wa. Káká ọmọ ẹlẹ́sìn wa, ká sì kọ́ wọn pẹ̀lú ọ̀nà tí wọ́n gbà nífẹ̀ẹ́ sìn náà. Kì í ṣe pé ẹ má ṣe pé fọmọ. Ẹ gbé kàdó kalẹ̀ ẹ̀bùn ẹni tó bá lọ sí mọ́ṣáláṣí kí wọ́n tó ṣe ìkọ́mọ̀ nù yín, tó bá dé mọ́ṣáláṣí kí wọ́n tó ṣe ìkọ́mọ̀, yóò gba ẹ̀bùn báyìí. Ẹ̀rọ àwọn ọmọ ṣe wọ́n mọ̀ sí lápá tètè, kó sì jẹ́ ẹ̀bùn táwọn ọmọ fẹ́ràn. Kì í ṣe ẹ̀bùn kan tó mọ̀ fẹ́ rí kèbè lé pé a sọ pé tí ò ní wo ibi tá a gbé sí pàápàá, ìyẹn kọ́. Torí di ìyá gbọ́dọ̀ káwọn ọmọ alẹ́sìn wa. Ọlọ́run gẹ́gẹ́ sọnù Qur'an, sọ́tù tàrí nǹkan ni Ọlọ́run yá ayyuhal ladina amanu qu anfusakum wa ahlikum nara. Ẹ ṣọ́ra yín, ẹ dá òbúra yín, ẹ kí ìṣera yín kó ń bínú Ọlọ́run àtẹ̀yìn àtàwọn aráalé yín. Aráalé wa nígbà tí a bá ti níyàwó tán, ó lọ́mọ wa. Torí di èyí a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ alẹ́sìn Ọlọ́run. Ẹni tó wà lójú òpó mi, ẹ má wulẹ̀. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ṣé Furqan náà ni?
Naam.
Ok, mo ní ó ní àfọ̀jú ẹ̀ mẹ́ta, ó wá ní àfọwọ́.
Apá.
Ok, apá.
Àfọyín.
Apá náà ọ̀kan ni àbí méjì?
Apá méjì mẹ́ta.
Báwo náà máa ń pa apá kìíní, apá kejì náà?
Apá kejì.
Apá kejì èyí báyìí báyìí báwo náà máa ń pè?
Mi ìmọ̀ ẹ̀yà.
Apá ọ̀tún àti tòsì.
Apá ọ̀tún àti tòsì.
Barakallahu fik. Mo ń gbọ́.
Àfọyín.
A máa ń fọ orí ni, a máa ń fọ ni, a máa ń fọ báyìí.
Àgbọ̀ gbarí ẹ̀ pẹ̀lú mi. Àfọ àgbọ̀bẹ̀ tí.
Ó dà, mo ti gbọ́. Naam.
Ìyá mẹ́ta. Àfọ ẹsẹ̀ méjì. Ẹsẹ̀ ọ̀tún àtòsì.
Mo ń gbọ́.
Àrọ̀ láwùjọ.
Abásábà àtànkọ́.
Àwa wa àgbẹ̀ kamọ̀.
Ok, gbé fún bá a ṣe máa ń gbé.
Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan abduhu الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. هيا على الصلاة، هيا على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
Naam, òtún gbọ́, kí ló tẹ̀lé?
آخر تكبيرة الله أكبر.
Táwọn kò tẹ̀kìbírà tó yẹn.
تكبيرة الإحرام.
Sọ bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ kó gba mìkó náà kó náà wá sọ.
لا.
Òtún gbọ́.
هذا تكبيرة الإحرام.
Mi kò sẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ náà.
نعم.
Sọ pé kó dákẹ́.
Mo ti gbọ́.
Bẹ́ẹ̀ kọ́ mi kò pé ọ.
Ó ti lọ.
Ó ti gbọ́, mo ti gbọ́. Àwọn àti tẹ̀kìbírà kí ni?
Ikram.
Tẹ̀kìbírà tó lè ikram àbí? Ikram, alif hamza kẹsìrọ̀ yìí, caption kan ik, n'est-ce pas?
Naam.
Naam. طيب واصل.
Abáṣe ẹ̀bùgbé.
طيب.
Abáṣe ẹ̀bùgbé àwọn sọ subhanaka Allahumma wa bihamdik.
Naam.
Wa tabaraka ismuka wa ta'ala jadduk wa la ilaha ghayruk. هذا ذكر.
طيب.
هذا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Bàbá tẹ̀gbọ́n, àwọn amúṣú àtọ́ǹgbà wá
Tẹ́bá kà tán, báwo la kà gbà?
Amúṣú àtọ́ǹgbà wá ata. Bí kúlọ̀ wọ́n بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. Àwọn lọ rùkú. Àgọ́ سبحان ربي العظيم وبحمده. سبحان ربي العظيم وبحمده. سبحان ربي العظيم وبحمده. سبوح قدوس رب الملائكة والروح. سبحانك اللهم وبحمدك. Àwọn ìdẹ́kọ̀ ní òkú. Àwọn سمع الله لمن حمده. ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. ملء السماوات وملء الأرض وما بينهما وملء ما شئت من شيء بعد. أهل الثناء والمجد، أحق ما قال العبد، وكلنا لك عبد. قال سبحان ربي الأعلى وبحمده. سبحان ربي الأعلى وبحمده. سبحان ربي الأعلى وبحمده. سبوح قدوس رب الملائكة والروح. سبحانك اللهم ربنا وبحمدك. اللهم اغفر لي، اللهم اغفر لي ذنبي كله، دقه وجله، وأوله وآخره، وعلانيته وسره. Àwọn àdìdì tó ní jùlọ àgọ́sùn. رب اغفر لي، رب اغفر لي، اللهم اغفر لي وارحمني واهدني واجبرني وعافني وارزقني وعافني. Agbára sí ìlú. قال سبحان ربي العظيم وبحمده. سبحان ربي العظيم وبحمده. سبحان ربي العظيم وبحمده. سبوح قدوس رب الملائكة والروح.
سبحانك اللهم ربنا وبحمدك اللهم اغفر لي، اللهم اغفر لي ذنبي كله دقه وجله وآوله وآخره وعلانيته وسره.
Náà mo ti ń gbọ́. Àti kíráka pẹ̀kẹ́pẹ̀kẹ́ bẹ́yìn àbí?
Ẹ naam. Agbára sí dúró. Àwọn kan alhamdulillahi rabbil alamin arrahman rahim malik yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-sirata al-mustaqim sirata alladhina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين آمين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أولا سبحان ربي العظيم وبحمده سبحان ربي العظيم وبحمده سبحان ربي العظيم وبحمده سبوح قدوس رب الملائكة والروح سبحان ربي العظيم اللهم اغفر لي. سمع الله لمن حمده ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه.
Sùjúdù láwà.
سجود أنا سبحان ربي الأعلى وبحمده سبحان ربي الأعلى وبحمده سبوح قدوس رب الملائكة والروح سبحانك اللهم وبحمده. Aka sí jókòó àtàyà التحيات لله والزاكيات لله والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين وأشهد أن محمدا عبده ورسوله.
Náà mò ń gbọ́ o Furqanu, ṣó ti tán ni?
Naam. Ak. Naam.
Ó tán àbí?
Naam.
Kí ló wá kàlẹ́ ìgbà yẹn?
Tabaka ẹ̀ tán káwọn pẹ́ lọ bí àṣùbà.
Salatul Fajr.
Naam.
Tágbẹ́rún àṣùbà ni.
Ẹ bí àṣùbà fajr. Abaka gbogbo ẹ̀ tán àwọn sálámà. Àwọn astaghfirullah. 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 Allahumma anta salam wa minka salam wa minka salam. Tabarakta ya zal jalal ya zal jalali wal ikram la ilaha illa Allah wahdahu la sharika lahu. Lẹ́nu ti dáhùn o.
Má jẹ́ ó dàrú.
Naam.
O ti sálámà àbí?
Naam.
Astaghfirullah.
Naam.
Lẹ́ẹ̀mélòó?
Lẹ́ẹ̀mẹ́ta.
Lẹ́yìn abáṣe yẹn tẹ́kí láti wá ṣe.
Aga. Allahumma anta salam wa minka salam. Tabarakta ya zal jalali wal ikram. La ilaha illallah. Lima a'tayta.
O ṣeun. Bí ó ṣe post díẹ̀ ó padà wá. Àbí kí ló rí sí? Ó dàbí pé ó ti ń dàrú. Ó ti ń dàrú àbí? Ó ṣe post díẹ̀ láà ẹlòmíì ò fi wọlé. O ṣeun gan. Barakallahu fik. Assalamu alaikum. Amin. Amin. Assalamu alaikum.
Wa rahmatullah.
Mo kí ọmọ ìyá wa, ọmọ wa ni Furqan Busari, Allah kó bá ṣe, kó bá tọ́jú wọn, kó bá ṣe àlékún ìdáyà rẹ̀ fáwọn ọmọ náà àti agbára rẹ̀. Àwọn gbìyànjú, ó gbìyànjú bó ti ẹ̀yẹ kọ́ ọmọdé ni, ọmọ 14 ans, ọmọdé ni, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ ó gbìyànjú. Ó túmọ̀ sí pé wọ́n mójútó ń lé dáadáa lórí ọ̀rọ̀ ọ̀run kíkí. Ó sì ní alámòójútó tí mójútó ntọ́lọ́ nítorí ẹ̀dá, torí pé Ọlọ́run sọ pé wa ma khalaqtul jinna wal insa illa limadha illa liya'budun. Ọlọ́run láà dá àlùjànnú àtàwọn èèyàn lásán bí ibà ṣe kí wọ́n jọ́sìn fún wa. Ọ̀rọ̀ jọ́sìn náà làwọn nú ẹ̀yìn ẹ̀rí láti gbà. Furqan nìkan ló pè mí, Busari. Ẹ pè mí wọ̀nyí tẹ́ fẹ́ràn Ọlọ́run àtànábì rẹ̀. Ètò yìí ètò wa náà ni ètò tá a mọ̀ tó ní ọ̀ká rẹ̀ nù.
Assalamu alaikum Wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ ọ̀run. Ọ̀rọ̀ ọ̀run, ìrun ní ọ̀run. Ẹni tí ò bá kírun kò lọ́run. Ẹ pè mí kẹ́ bá mi dá sí i. Ó ti yé. 56 44 39 11, nọ́mbà tá a fi máa ń pè mí nìyẹn, 56 44 39 11, nọ́mbà tá a fi pè mí nìyẹn. Ẹ pè mí kẹ́ bá mi dá sí i. Barakallahu fina jami'an wa jazakumullahu anna wa anil Islam khairan. Ẹ pè mí lórí 56 44 39 11, 56 44 39 71. Láti lókèrè mò ń retí pé tìyín náà. Nàìjíríà láti Jos, Paraku, láti Paraku, láti Nàtí, láti Pira, láti Basila, láti Manigri. Ẹ pè mí kí wàá mi dé sètò yìí. Ètò yín ètò wa náà ni ètò abala tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ nú. Láti Savalu, mọ̀ láti Savalu, ilé ọmọ ìyá mi nì Ají Sheriff Izọ. Ẹ káàbọ̀, ẹ máa bọ̀, ẹ máa wọlé, ẹ máa mọ́rí àbá. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo ti padà wá o.
Ah, Furqan.
Naam.
Ibo ló ti fẹ́ gbé nísìn? Ò ní gbé látòrí assalamu alaikum. Ok, kí ló ta àwọn salamu alaikum, kí ló kàn?
Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Allahumma anta salam wa minka salam. Tabarakta ya zal jalali wal ikram. La ilaha illa Allah wahdahu la sharika, la ilaha illa Allah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Allahumma la mani'a lima a'tayta wa la mu'tiya lima mana'ta wa la yanfa' zal jaddi minkal jaddu. La ilaha illa Allah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. La hawla wa la quwwata illa billah. La ilaha illa Allah wa la na'budu illa iyyah. Lahu an-ni'matu wa lahul fadlu wa lahu ath-thana'u al-hasan. La ilaha illa Allah mukhlisina lahu ad-din walau kariha al-kafirin. Walau kariha al-kafirun. La ilaha illa Allah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Subhanallahi wa bihamdihi. Subhanallahi wa bihamdihi. Subhanallahi wa bihamdihi. Subhanallahi wa bihamdihi. Subhanallahi wa bihamdihi.
Nígbà mélòó, nígbà mélòó, nígbà mélòó? Ó ti pẹ́ jù.
33.
Kí ẹ máa ń pè ní 33 Yorùbá?
33 Yorùbá.
33.
27.
Mẹ́ta ó lé ọgbọ̀n.
33.
33.
33.
Barakallahu fik.
Àti wallahu akbar 33. 33. Ní 33. Allahu akbar aka ní 33. Àti walhamdulillah 33. Aka kul a'udhu bi rabbin nas, malikin nas, ilahin nas, من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Aka lẹ́mẹ̀ta.
O ṣeun.
Gbogbo lẹ́mẹ̀ta.
O ṣeun.
Aka kùrùsíù. Allahu la
Ẹ má wulẹ̀ ká, má wulẹ̀ ká, má wulẹ̀ ká.
Huwa.
Ya masmuhu ya Furqan.
Naam.
Má wulẹ̀ kásẹ́ kà sọ pé a ṣe nǹkan báyìí, o ti gbọ́.
Naam.
A ka kùsù yàbí?
Naam, aka kùrùsíù.
Ok, tẹ́ bá ka kùsù tó wá bùṣe àbí?
Naam, abùṣe.
Ok, barakallahu fik. Ó dàbọ̀, jazakallahu khaira. Mo kí la Furqan, aláàkúbá mi sán lẹ́sàn dáadáa. Ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, ẹ̀yin náà ẹ pè mí lórí 56 44 911. Báwo la ṣe kírun? Torí pé ìrun ni ọ̀run. Ẹni tí ò bá kírun lọ́run. Ìyẹn ni àwọn afáàfin máa ń sọ fún wa pé àkékú léwu, àkékú léwu, àkíkú nìrun. Ẹni Ọlọ́run bá kọ̀ ni ó kọ̀run. Ọlọ́run má kọ̀ mí n ò ní kọ̀run o. Ọlọ́run má kọ̀ mí n ò ní kọ̀run. Àkíkú léwu, ìyẹn ni kéwú nìní. Àáké tá a fi ewu lórí gbogbo báyìí ni. Ẹ rírun ẹ̀yin ó kì í torí pé Ọlọ́run sọ fún wa pé fasọ́lì lè rọ́b fasọ́lì irun àáké tá a fi lọ pàdé Ọlọ́run ni. Ọlọ́run ni wa'budu rabbaka hatta ya'tiyakal yakin. Yakinu ni ikú, ìbáàdà ni irun, àkíkú ni. Torí díẹ̀ yìí, àì pè mí, kò sí tìjú ń bẹ̀ o. Àì pè mí lórí nọ́mbà tàbí ń pè mí yẹn. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Asalaamu alaykum. Asalaamu alaykum. Wọn láǹfààní àti wọlé o. Ẹ jẹ́ kẹ́lòmí ò wọlé. Ẹ ṣáà ti ṣe bisimilah kẹ́ tó tẹ numéro náà, 56 44 39 11. Bisimilah kò lọ sí bisimilah kò lọ sí ẹ, ó rí i pé yọ wọlé. Gbogbo àwọn tó wà lórí òpó náà kàn já wọn sẹ́gbẹ̀ẹ́ ni ìwọ kàn lọ́n tiẹ̀ ni. Ẹ pè mí kẹ́ bá mi dá sí 56 44 39 71 fáwọn àtàwọn wà nílùú Anglophone, Nàìjíríà, Cameroon, Ghana àti gbogbo tẹ́ bá ti ń gbọ́, tẹ́ bá ti ń wò mí, tẹ̀sí fẹ́ bá dá sétò yìí, ẹ pè mí kẹ́ bá mi dá sí. Barakallahu fikum jami'an wa jazakumullahu anni wa anil islami khairan. Ètò yìí náà ni ètò wa tá a mọ̀ tó ní ọ̀ká rẹ̀ nínú orí ẹ̀ náà ni a wà tí a ti ń jọ ń fi ẹni tó wà lójú òpó mi mọ̀ wọlé. Salamu alaykum. Salamu alaykum. Salamu alaykum. Salamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, yìí ta ni?
Abdulkawi ni o.
Abdulkawi àbí?
Bẹ́ẹ̀ni.
Tijani.
Masha Allah.
Barakallahu fik.
Yóò tó.
Ìrun náà ni mo gbé wá o. Ẹ kírun fún mi, báwo la máa ń kírun gbà? Ẹ sọ, ẹ ṣàlàyé fún wa nípa sọlátul fajr, báwo la ṣe kí i látòrí àlùwàlá débi tá a fi parí ìrun báyìí, tá a fi jáde mọ́sálásí.
Masha Allah.
Ọ̀yá, bismillah.
Naam, láti sọ Abdul Fajr, ẹ̀yìn tàbá ṣàlábùṣe.
Ẹ ṣàlùwàlá, báwo la ṣe ṣàlùwàlá gbà? Ẹ yẹ ká rí gbọ́.
Ẹ̀yẹ́ ṣàlá, àgbà aláàkọ́ àṣemọ́tótó ara.
Àmọ́ ọmọ ìyá.
Naam.
Ẹ sọ fún wa báwo la máa ń ṣe àlùwàlá.
Ok, a ṣe bismillah. A fọwọ́ ọ̀tún wa lẹ́mẹ̀ta. A fọ ọwọ́ òsì lẹ́mẹ̀ta.
Naam.
A fọwọ́ lẹ́mẹ̀ta.
Tayyib.
A fọ ẹnu lẹ́mẹ̀ta.
Afọ báyìí.
A fọwọ́ dégùn ẹ̀ dé wàhálà yìí mo fi ṣe ṣàlàyé sí ìfọwọ́.
Kí ló ń pè bẹ́ẹ̀?
Kókó ọwọ́, kókó ọwọ́, kókó ọwọ́.
Ok, yíwá yà bí.
Naam.
Tayyib.
A fọ lẹ́mẹ̀ta. Lẹ́yìn náà a fọ ẹnu lẹ́mẹ̀ta.
Tayyib.
Lẹ́yìn náà a sì mú.
À ń fọnu ní àbí à ń yọnu?
A yọnu ni.
Tayyib, kì í sí pa ń fọnu.
Nàmà a yọnu lẹ́mẹ̀ta.
Tayyib.
Lẹ́yìn náà á fi lẹ́ẹ̀mẹ́ta.
Tayyib.
Lẹ́yìn náà á fọ gbogbo bọ́jú wa láti bí tí orí bẹ̀rẹ̀ báyìí títí dé ìsàlẹ̀ ọgbà báyìí.
Orí ò bẹ̀rẹ̀, gbogbo orí náà ní ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́sọ̀.
Ewé àkè ibi tí ó ti bẹ̀rẹ̀ bí.
Ẹ wẹ̀ ká ìláyé.
Masha Allah, lẹ́ẹ̀mẹ́ta. Nà lẹ́yìn náà á fọ apá ọ̀tún.
Apá ẹ̀tún.
Ẹ̀rẹ́ ni ọ̀tún.
Ọ̀tún náà mọ́kì àbí ẹ̀tún?
Ọ̀tún.
Tayyib.
Lẹ́ẹ̀mẹ́ta.
Tayyib.
Lẹ́yìn náà á fọ apá òsì lẹ́ẹ̀mẹ́ta.
Tayyib.
Lẹ́yìn náà á fomi parí.
Tayyib.
Á palẹ̀ wájú, á dà padà sẹ́yìn. Lẹ́yìn náà á fọ etí wa.
Ok.
Lẹ́yìn náà á fọ ẹsẹ̀ ọ̀tún dé kókósẹ̀. Lẹ́yìn náà á fọ ẹsẹ̀ òsì dé kókósẹ̀. Wọ́n á bá ṣe bùṣẹ́ bá tẹ̀ lábùsùn. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah.
Alo.
Naam.
Mo ń gbọ́ yín.
Lẹ́yìn náà á wà lọ sí ìta ti jẹ́ kírun.
Tayyib.
Tọ́lá yẹ wọ́n pàtí ni àwọn pé a lè táyà tó lọ sí tàbí bẹ́ẹ̀ kọ́ àtàkì àtàkì fajr kátó kí wọ́n láti ní fajr.
Ilé oúnjẹ Ọlọ́run tí kì í súnà oúnjẹ Ọlọ́run ilé ni lọ́kẹ́ àtàlífàjírì ilé
ní ẹ̀dùn. Àwọn ẹ̀rọ bá ti àti táyà tó lọ sí.
Ọ̀dà.
Lẹ́yìn náà á kí wọn sí fajr.
Báwo la kì í gbà?
Lẹ́yìn tí a bá ti wà ní táyà wà ní jẹ̀mọ́ ní tó bá ti gbé kàmọ́ bùsùn.
Báwo la wọ́n kà wọ́n náà gbà?
Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan rasulullah. Hayya ala salati, hayya ala al-falah. Qad qamat as-salatu, qad qamat as-salah. Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Àwọn agbẹ́ta bọ́ bùsùn. Ẹni tó kàn ní àti tẹ̀síwẹ́tì ìhram.
Kí lẹ́ ń pè bẹ́ẹ̀?
Láti wọnú ìrun, a ṣì kábàrà láti wọnú ìrun.
Tayyib.
Lẹ́yìn náà a kà sọ́ọ̀tù fàtíhà.
Tayyib.
Akẹ́kọ̀ọ́ ka sọ́ọ̀tù fàtíhà, a ṣe dùwà lè ta.
A ṣe.
Dùwà lè ta.
Tahawu.
Dùwà lè ta.
Barakallahu fikum. Du'a al-istiftah.
Àmín. Lẹ́yìn náà wọ́n ṣe dùwà lè ta ìṣe. Aka sọ́ọ̀tù fàtíhà. Lẹ́yìn sọ́ọ̀tù fàtíhà, aka èyí tó bá rọ̀ wọ́n lọ́wọ́ nínú Al-Qur'ani.
Tayyib.
Lẹ́yìn bùṣẹ́ alọ́ rúkú.
Tayyib.
Lẹ́yìn wọ́n kọ́ lóko, apàdà sí dúró.
Kí la máa ń sọ rúkú?
Subhana rabbiyal azim lẹ́mẹ̀ta tàbí jù bẹ́ẹ̀ lọ. Apàdà sí dúró. Lẹ́yìn sọ sami Allahu liman hamida. Rabbana wa lakal hamd.
Mo ń gbọ́.
Hamdan kathiran tayyiban mubarakan fihi. Lẹ́nà alọ́ sùkúl. Lẹ́yìn sọ Allahu akbar. Subhana rabbiyal a'la aw lẹ́mẹ̀ta. Lẹ́yìn àjòkù. Láti rabbi ghfirli warhamni wa'afini wahdini warzuqni. Lẹ́yìn àtàrà sí sùjúd padà. A ṣe subhana rabbiyal a'la aw lẹ́mẹ̀ta. Àti kíráka kan ní a ti dènà wọ́n láti kíráka kejì. Náà.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Mo wà pẹ̀lú.
Lẹ́yìn lẹ́yìn dìde, a ṣe sọ́ọ̀tù fàtíhà. A tún ka sura tó bá rọ̀ wá lọ́wọ́ náà Al-Qur'an. Lẹ́yìn náà a tún lọ rùkú. A ṣe subhana rabbiyal azim lẹ́mẹ̀ta. A bá padà kó rùkú. Sami Allahu liman hamidah. Rabbana wa lakal hamd. Hamdan kathiran tayyiban barakan fihi. Lẹ́yìn náà a lọ sujud. Lẹ́yìn tí sọ Allahu akbar. Subhana rabbiyal a'la. Aw lẹ́mẹ̀ta. Lẹ́yìn náà a padà jókòó. Rabbi ghfirli warhamni wa'afini wahdini warzuqni.
Alọ sùjúdù kejì. Lẹ́yìn sọ subhana rabbiyal a'la lẹ́mẹ̀ta. Lẹ́yìn náà àdúkọ̀ àtẹ̀sáhùn. A ṣe àtàhíyá.
Ẹ ṣe fún mi kí n gbọ́.
Atahiyatu lillah wa salawatu wa tayyibatu. Assalamu alaykum ayyuha nabi wa rahmatullah wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Lẹ́yìn náà a ṣe sọ́tù ìbẹ̀rẹ̀.
Kí n jẹ́ bẹ́ẹ̀?
A ṣe sọ́tù fún wa nabi Muhammad.
Lórí òwò láà ṣe.
Àṣàtù tí àdábì ṣe tọ́lá ní kára mi ṣe.
Ṣé sọ̀rọ̀ àtúntò ń jí náà ni?
Láyé sọ́tù Ibrahimiyya ni o.
Ẹ kà á fún mi kí n gbọ́.
Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Lẹ́yìn náà wá ṣe àdúrà kan níbi ìbáṣe láti bí wọ́n ṣe ọ̀tá àwọn kankan.
Ẹ ṣé kí n gbọ́.
Allahumma inni a'udhu bika min adhab an-nar wa adhab al-qabr wa min fitnati al-mahya wa mamat wa min fitnati al-masih ad-dajjal. Lẹ́yìn àwọn sàlámà.
Tayyib. Ẹ ṣeun gan.
Lẹ́yìn àti wàsálàmù sàkọ́ọ̀tì.
Naam.
Naam. Allahu a'lam.
Tí ìbá ìpọ́jọ́ ti lọ, ó tún kù nígbà béèrè lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ bá ń fojú òpó náà lẹ̀. Mo rò pé tá a bá wojú aago náà báyìí lásìkò tí mò ń sọ̀rọ̀ yìí, ó ti kù ṣẹ́jú 2 péré tí ọjọ́ náà yóò fèrè bí àná. Òun nígbẹ́ nìkan kan mọ́. Ẹ wà.
Alo, salamu alaikum.
Wa alaikum salam, ọjọ́ ti lọ ní. Wọ́n ní kí n gbà yín, kò sí wàhálà.
Ẹ káalẹ́.
Ó ṣe wà dáadáa.
Àdúpẹ́.
Ẹ dákun, àtáyá, ẹ ṣàtáyá fún mi kí n gbọ́ àtáyá.
Àtàyè. Àzákìyà. Salamu alaikum. Ayyuha rahmatullah wa barakatuh. Salamu alaikum wa alaikum. Ashhadu an la ilaha, ashhadu anna abduhu wa Allahumma la Muhammad wa ala alihi kama sallayta ala wa ala alihi fil alamin.
Ẹ ṣeun ṣeun, ó dàbí.
Láàbí tó.
Barakallahu fikum, ẹ ṣeun gan. Mo rò pé ó ti dá báyìí. Mo dúpẹ́ fún ẹ tó pè mí, kí ló kọ yín?
Sàfúrà láti Pírà.
Sàfúrà láti Pírà. Ok, ẹ ṣeun. Mo rò pé àní lójú báyìí lọ, àmọ́ kó tó pé mo lọ, mo kí gbogbo àwọn tó pè mí pé Ọlọ́run kó bá mi san wọ́n lẹ́san dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́yin náà fẹ́ pè ní ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nísìn, ọjọ́ ti lọ. Ẹ̀rí nǹkan wá pè létò ètò ni nǹkan orí tẹ̀lé àbí ràdíò àsìkò ni. Ẹgbàá tí mo ti ń pariwo ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí, ẹ̀yin tèmi bó lẹ́wà, ó wá kú kẹ́ńgẹ́ tó finish. Àwọn èèyàn wá ń pè dọ́n. Mo dúpẹ́ fọlọ́. Lẹ́yìn náà mo kí ọmọ wa kékeré kan tó pè mí tí a ń pè ní Furqan Busari, kó fọkàn balẹ̀, kèpì kan ti Sunna TV Yorùbá kó wá gbà lọ́dọ̀ mi insha Allah ta'ala. Ló bá pẹ́ lọ́la tí ó bá lẹ́ni tí ń bọ̀ ń kú tọ́nu, kó wá pàdé mi ní Zongo, ní radio Zongo, ẹ̀ ń bá mọ́fìlà kèpì kan lọ́wọ́ tó yẹ ti Sunna TV Yorùbá. Ẹ̀rí tí yá ní ọ̀rọ̀ tiẹ̀ ń gbé sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ elétò mi báyìí tó ní pọ́jọ́ ti lọ láti ṣàlàyé bá a ṣe kírun. Àmọ́ àwọn méjì tí wọ́n pè wọ́n gbìyànjú, ọba tó ní ẹ̀sìn kó bá mi sọ wọ́n lẹ́sìn dáadáa. Bákan náà ọmọ ya Sàfúrà tó náà kó wá láti Pírà yìí, àwọn náà sọ wọ́n ṣe mọ́ sàtàyà fún wa, wọ́n ṣe Ọlọ́run tó ní ẹ̀sìn kó bá san wọ́n lẹ́sìn dáadáa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ní ẹ̀bùn lọ́dọ̀ wa, ṣùgbọ́n àwọn méjì mo darí wọn sọ́dọ̀ iléeṣẹ́ kó fún wọn lẹ́bùn, àyẹn Tijani àti Sàfúrà láti Pírà. Tijani òun wà ní Kòtónù, yóò pèlè iṣẹ́. Gbogbo ẹni tẹ́ jẹ̀bùn náà àti Sàfúrà àti Tijani, ẹ pè numéro 44 56 44 39 11 láti béèrè ẹ̀bùn yín. Àmọ́ Furqan àbí Furqan Busari kóun kó wá gba tiẹ̀ lọ́dọ̀ tèmi bí ní láì tààlà. Mo bí aláàtò ní ẹ̀sán kó bá mi sọ gbóyin lẹ́sẹ̀ dáadáa o. Gbọ́ ìtẹ́yìn náà fẹ́ pé tẹ̀lé mi wọlé, bí aláà kó dàkún kó mọ̀ yọwọ́ kẹ́kọ̀ọ́ lára wa. Àtẹ̀mí àtàwọn ọlọ́wọ́ bọ́tìnì mi àjọ ń dágbére fún yín pé subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa.
Àsàlámù aláìkùm èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé.